Abo ajá.
Abojú mẹ́rin.
Abo ajá.
Abojú mẹ́jọ.
Abo ajá.
Abojú 16.
Káwọ́ fojú àwo hàn.
Àlàó, sọ ọmọ ọ̀dọ̀ yóò lóbì.
Òó. Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ọ wà lọ bá ń robì wá sọ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Mọ́ra lọ́dọ̀ ìyá kúkúrú o. Sọ ti gbọ́? Kárí ọkọ mi ó soríire.
Ìyá wa, ṣé ẹ̀yin ò rí pé òòrùn yìí ó kàtàrí, òòrùn yìí sì ti pọ̀jù pẹ̀lú? Ẹ wá ní kírú eléyìí kó wá lọ mọ́ robì wá ní ọ̀sán gan yìí, kò ní lè lọ o. Gbọ́gbọ́n rẹ̀ bá dé, yóò lọ bá yín rà. Ẹ mọ́ bínú ìyá wa. Ẹ dákun, ẹ mọ́ bínú o, kò ní lè lọ. Ẹ Akànní, sórí ọjà tí o tún fẹ́ gbé lọ ọjà yìí, dákun, mo fi Elédùà bẹ̀ ọ́. Yìí tún gbọ́dọ̀ gbọ́ pé kó wá dé kó wá ní pẹ́pẹ́ sí o. Ìyá ẹlẹ́kọ̀ọ́ kan àbí ìyá alámàlà lọ́jà kan ó gbajà lọ́wọ́ rẹ̀ kò sanwó. Mi ì fẹ́ gbọ́ o. Bọ́ ọ bá ilé dé tó kówó mi wálé, ọ̀tẹ́ ni o. Kò sí gbogbo ìgbà tó rọjà tówó rẹ̀ ó pè wálé, owó ilé gbọ́dọ̀ pè wálé o, torí èmi náà jẹ gbèsè.
Ìyá Adó.
Ìyá Adó kọ́, ìyá ọ̀tà ni.
Ìyá mi, ìyá Adó mò ń wojú, ìyá Adó mò ń wò lójú yìí.
Ọmọ ìjọba ìyá Adó, ìyá Adó. Ọ̀rọ̀ yìí ṣẹ̀ wá ń yé mi bọ̀ ni. Ìyá Adó, ṣé torí pé ọ̀rọ̀ ọmọ mi ṣe tí mo ní kọ́ mọ́ lọ pòrùn mu, ó kàn dínú yọ̀. Èmi àti ẹ á jọ mú nǹkan lẹ̀. Akànnì, wàá gbọ́jà ìkó mọ́ ọ̀rọ̀jà, ìwọ filẹ̀, èmi àti ẹ ni. Ìyá,
Káàbọ̀ jẹ.
Ta ní kí ọ ganan? Àbẹ́ẹ̀rí bí ti ń ranjú, ìranjú bí àjẹ́, kí náà ní ọ tẹ́lẹ̀ gan, ẹ bá jẹ́ ni. Ìyá, mo wá kí ọ lọ ni o, yìí tún gbọ́dọ̀ padà rí ọmọ o. Dákun, ṣé torí pé ọ̀rọ̀ ọmọ mi ń ṣẹ́ tí mo lóòrùn mú kó jẹ́ kẹ́gbọ́n rẹ̀ dé, ló wá di wípé báwọn ọmọ mi ò bá pariwo lẹ́dẹ̀, wọ́n mọ wojú ojú tiẹ̀ lójú tèmi, èmi náà mọ wojú tiẹ̀ lójú àwọn ọmọ mi. Dákun, mo ń kìlọ̀ fún ọ ní òyà, bí n bá tún lè rí ọ, bí n bá tún lè rí ọ, bí bẹ́ẹ̀ lórí rẹ, ìyá àjẹ́, ìyá ẹ̀fọ́, ìyá àdánù. Èmi mo ní ọmọ bímọ ni, àbẹ́mi mo kọ́ wa bí bá tọ́ bọ̀ lójú, ìyá àdánù, ìyá àyà, àwọn ìyá rádaràda. Ẹ jẹ́ tún padà wà bá yín, ilẹ̀ ó ga jù yín lọ, ẹ̀yin yóò fọ ẹ̀yin ìyá àdánù.
Etí wèrè báyìí tí kúté ilé àsùnparadà báyìí ti gé àjà. Gbogbo tí n bá ti sọ lónìí kó ṣe déédéé orí rẹ o. Àlàó, níjọ́ gẹ̀dẹ̀ bá ti yọ ọmọ báyìí jọ́ náà ní gbọ́jọ́ òkú rẹ̀. Àlàó, gbọ́jọ́ òkú rẹ̀ lálẹ́ yìí. Lálẹ́ yìí náà lọ gbà ó. Kó o tètè tètè báyìí, kó o tètè máa lọ ní kíá, bọ́ ń jẹun lọ kó o kú, bó mú mi lọ kó o kú. Àlàó, ní kíákíá báyìí. Àsòjí ni kó jẹ́ tiẹ̀. Bọ́ ọ bá ń rìn ọ̀fẹsẹ̀ kọ́ kó o kú. Bọ́ ọ bá ń jẹun lọ kó fọ́ ọ lórí. Àlàó, lónìí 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 lọ gbọ́jọ́ kú rẹ.
Wọ́n ní bàbá rán ojú mi tó pàtó báyìí ní bàbá òdodo. Ọ̀rọ̀ tó bá sì dáni lójú kì í kọsẹ̀ létí ẹni. Ṣé gbogbo ọ̀rọ̀ tó ti sọ kalẹ̀ lórí ọ̀rọ̀ Yadó yìí ó sì ó rí bẹ́ẹ̀ ó múná?
Bẹ́ẹ̀ ló ṣe rí kábíyèsí.
Tẹ̀sùrú bá lọ pàdídà tó bá wà lọ rèé lé ajá, wọ́n ó dìjú bọ́ ọjà obìnrin yìí.
Ẹ wo kábíyèsí, torí pé ìyá dúró ọmọ mi ṣẹ́, mo wá lórùn pọ̀ pọ́mọ mi ò lè rìn inú òrùn, òun ló jẹ́ kí ìyá pa mí lọ́mọ, ẹ ṣàánú mi.
Jẹ́kẹ́ lánàá, ọmọ kú lónìí. Ta ni ọmọ pé àjẹ́ alẹ́ àná ń lọ́pọ̀ ọmọ jẹ olóyè ṣé bẹ́ẹ̀ sì lórí iṣẹ́.
Kábíyèsí, ẹ ti rí ọ̀rọ̀ ìyá Adó tá à ń sọ yìí, obìnrin yìí ò lè parọ́. Ìyá Adó kéèbù kéèbù ni ọ̀gá nínú àwọn òkété. Kò ṣe máa ṣe irú ohun tó ń ṣe yìí. Bí ìyá Adó bá rán ọmọ kan ṣàbó pe ọmọ kan tọmọ wọn ọba dáhùn kábíyèsí, bọ́mọ wọn ọba ya wèrè yóò kú.
Ìyá Adó rẹ ní tá a ti mọ̀ tipẹ́ ni, kì í ṣe ẹran rírọ̀ o.
Ebe èèyàn níbẹ̀ lẹ́yìn ọba la fi ń pọba lálẹ́ ìbá.
Kábíyèsí.
Ọ̀rọ̀ yìí jọ ń lójú.
Kábíyèsí o,
Ọ̀rọ̀ wo níbẹ̀ lẹ́nu ìyàwó ẹ̀ tọ́mọ ẹ̀gbẹ́ wúrẹ́?
kábíyèsí.
Egbògi eléyìí ṣẹlẹ̀ láàrin ìlú. Lẹ́jẹ́ kó di sétí gbọ́ mi. Ejò ṣe fi sórí òrùlé sùn. Iná ló burú kò ṣe fi orí òrùlé sùn. Bá a bá fẹjọ sórí òrùlé sùn, ejò lè gbàgbé sùn lọ. Àmọ́ bá a bá fi iná sórí òrùlé sùn, tó bá dé àárín ọ̀gànjọ́, iná fẹjú tótó.
Kábíyèsí, kò rí bẹ́ẹ̀. Ẹ wo, tí èèyàn bá rí nǹkan báyìí, èèyàn kan gbọ́dọ̀ sọ, a gbọ́dọ̀ mọ́mú lómù ni. Bó ṣe wá ṣojú yìí tí gbogbo ẹ̀ ti hàn sí gbogbo wa kedere báyìí, ẹ̀ ń lọ́jọ́ káwa náà lẹ́nu ọ̀rọ̀ kábíyèsí.
Ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀yin olóyè yìí o. Ọ̀rọ̀ òdùn lẹ́nu yín pàápàá. Àmọ́ wọ́n lé ẹlẹ́yọ́rọ́ jìnnà kí tó fàbọ̀ fẹ́ di ẹ̀yin. Ẹ̀yin abiyamọ, ọ̀ ní fojú sunkún ọmọ mọ́. Bẹ́ẹ̀ lọ ní fara gbàwẹ̀. Ẹni lọ́lùbọ́ ní jèrè ọkà, gbogbo abiyamọ ni ó jèrè ọmọ wọn. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Dákun, mo bẹ̀ ọ́, mo forí adé bì ọ́. Bíṣu bá ṣe kú bọ́ọ̀bẹ ṣe bẹ́ wọ́n gbọ́ lẹ́nu ìyá Adó. Ibi tí ìdájọ́ náà bá wá dé, wọ́n rán ni pè ọ́.
Ẹ ṣé kábíyèsí, ẹ ṣé ẹ̀yin olóyè. Ohun tó kún agbẹ́sọ fún ẹ o.
Abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ.
Má tún sunkún mọ́, àìsunkún láàfin. Kábíyèsí, kábíyèsí Olúwa mi, ẹ̀yin ẹ má jẹ́ kí ọwọ́ pẹ́ ń sàkéèké o, omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu.
Kábíyèsí. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ ìyá wa, ẹ̀yin kábíyèsí ló ní ká wá pè yín wá pé kẹ́ ẹ mọ ohun bá wa bọ̀ láàfin báyìí báyìí.
Kí n máa bá yín bọ̀, èmi èbó ń sẹ́rìn kí n wọ́n lóde.
Ìyá wa, ó jọ bí ẹni pé ẹnìkan wá bí àfẹjú èèyàn sùn. Kábíyèsí wa ni ṣé ìyá Adó ẹ lọ́ba pọ̀n wá káwọn kan béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni.
Tó bá ṣe tìyá Àlàó ni, ẹ sọ fún kábíyèsí pé mi ò wá o. Tó bá wá sọ̀rọ̀ míì ló bá ṣẹlẹ̀, àá Olúwa mi, wọ́n bá pè mí lójú ẹsẹ̀ ni wọ́n dé. Ẹni wọ́n rán wá gan ò ní débẹ̀ ṣáájú mi, ṣùgbọ́n ìyá Àlàó, Ọlọ́run ò ní jẹ́ n ò wá o.
Ọ̀rọ̀ ọba là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Kábíyèsí, odidi ìlú, ẹ̀yin náà mọ̀ wípé ẹnu tiwa ò gbà kó didi ọba ìlú ránṣẹ́ síyàn káwa wá rèé sọ fọ́ba pé ó ń tàn pòun ọ̀wà. Ìyá wa ìbádàkùn kẹ́ ẹ tẹ̀lé wa.
Wọ́n bá jọba ńkọ́, ẹni bá rán ní iṣẹ́ ńlá abẹ́rù àìbẹ̀rù àná àjẹ fún. Ìgbà kábíyèsí rán yín wá, ṣe bẹ́ẹ̀ wá jẹ fún mi. Èmi náà rán yín sí kábíyèsí ẹ̀ rèé jẹ fún.
Wọ́n lẹ́ni ránṣẹ́ làbẹ́rù.
Àìbẹ̀rù ẹ̀ tá jẹ fún.
Kábíyèsí Olúwa mi o, kábíyèsí Olúwa mi o. Ìyá Adó ní pé bó bá ṣe pé lórí ọ̀rọ̀ ìyá Àlàó ni, pé ká mọ̀ retí òun láàfin Olúwa mi o.
Ìyá Adó lòun ò lè wá.
Kábíyèsí wọ́n ti wí nù àbí?
Ó dá yín lójú.
Kábíyèsí, ó sọ bẹ́ẹ̀ o. Bàbá yìí débẹ̀ ó ní òun ò wá o, wọ́n tó wáyé pé nípa ọ̀rọ̀ yìí ni ó ní ẹja ni kì í ṣàkàn o. Kódà mo tún sọ fún wọn pé ní kí wọ́n wá pẹ́ láwọn ọ̀rọ̀ kéékèèké kan tẹ́lẹ̀ béèrè lọ́wọ́ wọn, wọ́n ní a máa lọ pé tó bá yẹ pọ̀rọ̀ mi kẹ́ ẹ pé àwọn fáwọn ò wá o.
Kábíyèsí.
Ọ̀tún sọ gbọ́rọ̀.
Kábíyèsí Olúwa mi, ẹ wo, ẹ má jẹ́ ká ro ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ṣe fẹ́ rò ó. Bàbá ní ká tó bí èkuru bí èkuru, àbí ká tó bí ẹyin bí ẹyin, kábíyèsí, ẹyin lè fọ́. Ó ṣeé ṣe kí ìyá Adó má sọ bẹ́ẹ̀, àmọ́ ìmọ̀ràn tèmi pé ẹ bá jẹ́ kémi àti olóyè Olúkòsì ká lọ. Bàbá débẹ̀, nítorí bá rí lọ́bẹ̀ tó fi wọ arú ọwọ́, kábíyèsí yóò ṣàwí fún wa, kò lè sojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà.
Ẹ wá wo ẹ̀yin ọmọdé yìí. Tí ìyá Adó bá dé àyín, tó bá ní pẹ́pẹ́sẹ́, ẹnu òun àgò, ohun ò tó bẹ́ẹ̀ láti yí ohun aláṣẹ kejì ọba rìṣà padà. Wọ́n fi mú yín fún àlùkétà bàbá fèrè.
Olúwa mi, ẹ bá rù rẹ̀ lọ́wọ́ wa rí bí ìyá Adó ti wí nù.
Kábíyèsí, òótọ́ lọ̀rọ̀ tí olóyè ọ̀tún sọ. Torí tá a bá ní àwo béjò ṣègùn, ó ṣeé ṣe adáná sunlé o. Ẹ bá jẹ́ kémi àtolóyè ọ̀tún lọ, ká lọ fojú ajé konísọ̀.
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n mi, ó ti rẹ̀ mí.
Lọ́dọ̀ ń wó lọ.
A tiẹ̀ ti gbìyànjú lé nínú.
A ti gbìyànjú.
Sórí àwọn oko ibi tá a tiẹ̀ ti gò yẹn àti àwọn bíbá yẹn, tí ẹ̀gbọ́n Àlàbù bá dé, ọmọ ìgbà ṣiṣẹ́ gidi gan.
Àbí?
Àbí nà?
Ẹ̀gbọ́n Àlàmú.
Ẹ̀gbọ́n.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ohun tẹ́ ẹ ṣe rè látòwúrọ̀.
A ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ wo gbọ́ gbogbo
A ti ṣiṣẹ́. Ẹ rí ni, ẹsẹ̀ rí ni, àyẹ̀mí àtàbọ̀ mi ti ṣiṣẹ́ gan.
ṣe tẹ wá rí àwa ṣiṣẹ́ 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 díẹ̀ ló kù, ejò bá sá mi jẹ.
Ẹ àmọ́ iṣẹ́ tèmi wò yìí, iṣẹ́ yìí ò lè parí mọ́lẹ̀ ní ìgbà ó lẹ́wàá parí iṣẹ́ oúnjẹ.
Bó bá dòwú ọ̀la, a wá parí ẹ̀.
Òwúrọ̀ lálẹ́ tó parí iṣẹ́. Ó dáa, kò sí wàhálà. Ńgbẹ́ bá ti lówùúrọ̀ lálẹ́ parí rẹ̀, bójú bá yẹjú kó wọn ò mọ yẹ o. Bó bá lówùúrọ̀ làwọn ò fún yín lówó yín tó.
Owó ẹ wà ẹ tiẹ̀ fún ọ ní nǹkan kan, aṣáà ní aya àti ọmọ ńlé, wọ́n ṣáà sì jẹun.
Ẹ wá làmú, ẹ wá, ẹ wá, ẹ ti jẹ́ bíbó o. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ sá, ẹ sá, bó tẹ̀ pé wọn ò tí ì bímọ.
Àbí lóòótọ́ ni ẹ bọ̀ yàwó ẹ bọ̀ mọ́ ẹ, àmọ́ bẹ́ẹ̀ bá délé ẹ sọ fún ìyàwó àtọmọ pé ibi iṣẹ́ tẹ́ ẹ lọ ẹ parí rẹ̀ lẹ́nìí ni ò jẹ́ owó mú wálé o. Àmọ́ bẹ́ẹ̀ bá ti parí iṣẹ́ lóòrọ̀ làbáyé ẹ gbowó yẹn gbọ́.
Ṣáà sì rí nǹkan kan gbà. A ní rí nǹkan kan gbà báyìí.
Ẹ kọ́ bọ̀ ẹ lérí ẹ bẹ́ẹ̀ mọ ẹ bẹ́ẹ̀ sí ẹ wò bí èmi ti ń gbéṣẹ́ fún yín, èmi náà ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn kan ni o. Kì í ṣe pé bóyá èmi mo lóko tí mo gbé fún yín o. Tí n bá sì kówó fún yín bẹ́ẹ̀ bá wá parí iṣẹ́ nǹkan. Kí ni kí n sọ fáwọn tó níṣẹ́?
Ẹ̀gbọ́n Àlàmú, ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ bá ti parí rẹ̀ lóòrọ̀ la wọ́n fún yín lówó yín, ẹ gbọ́. Wọn ò ní sọ jù báwọn lọ.
Ẹ wò, wọn ò wá lọlé o, wọn ò tẹ̀lé yín ni o, wọn ò lọlé o.
Ẹ lọ máa gbénu lé mi.
Mo ti rán mọ tí mo sọ náà ni mo sọ.
Ọmọ jíṣẹ́.
Mo ti rán mọ, mo ti rí wọn sọ fún kábíyèsí pé tó bá sọ̀rọ̀ yáàdì ó ní èmi ọ̀wá o.
Ọ sọ bẹ́ẹ̀ fún kábíyèsí.
Mo sọ bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ sínú.
Ọ̀rọ̀ ni.
Ẹnu ẹ gbọ́rọ̀ o.
Ẹ dákun, wípé ọmọ ìyá àdìí àbí nǹkan kú, ọwọ́ ajẹ́ ń tójú òrìrí. Kì í ṣe tójú òrìrí o, ẹ mọ iye ọmọ tí mo bí ńlẹ̀ yìí ni, mélòó ló kù?
Ó ti sọ̀rọ̀ o, ó sọ̀rọ̀ dáadáa o. Nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ, mo ti rí o. Èyí tó ṣe kókó ń bẹ̀ ni pé ó ní ọmọ mélòó lòún bí, mélòó ló kù.
Ó rí sọ.
Lóòótọ́ sì ni o, ẹni tí ọba láṣọ lórí ìkòkò pé kí tẹnìkan má fàya o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ọ̀tún.
Kọ̀lẹ́ni bó ṣe wà yìí, bí lè ṣe tó òun nìkan ló ń gbé bẹ̀.
Òun nìkan ni.
Bá ń bomi ò sí. Ọba wa rọmọ tó ń lọ tó bá paṣọ tí ì jẹ̀bi.
Dàbí mo ṣe dànù.
Ọ̀tàn ẹ jáwọ́ máa lọ, àá sọ fún kábíyèsí pé lóun ọ̀rá yìí. Àmọ́ wò ó dára o, ìkòkò ní gbomi kọ́ gbẹ̀yìn kó tún gba ṣọṣọ.
Kó gbẹ̀yìn o, tó gba ṣọṣọ o.
Bó ti jẹ́ nítorí òun ranjú mọ́ wa.
Ẹ lọ mọ ṣe, ẹ lọ mọ yanjú rẹ̀, ẹ lọ mọ yanjú rẹ̀, ẹ bá lọ́hùn ń ọ̀ràn yín ń ṣẹ́.
Òun ranjú mọ́ wa. Àdá nìkan gbélé.
Ẹ kò sí tọkàn.
Ẹgbẹ́gbọ́n ẹgbẹ́gbọ́n. Irú àbẹ̀rẹ̀ sẹ́ni kápẹ́ lẹ́yìn ní àbáfojúdi. Mo mú sùn lọ́wọ́ ìwúrẹ́ wọn jẹ. Èmi sì yàdó. Ìyàdó sì jẹ rèé. Ìjọ tí mo ti jọba là sí àwọn bàbá mi ti ń bẹ lẹ́nu mi. Ṣé ìyàdó gbàgbé wípé ẹni tó lè gbé ni sókè lógèdè gbé irú wọn lè dá nípa ni? Ọba ni mí. Ọba banlé baníjù, ọba lórí oṣù, ọba lórí àjẹ́. Ìjọ tí mo ti dádì àwọn bàbá mi ni mo ti ní àṣẹ tí ń bẹ lẹ́nu mi. Ẹ wá sọ fún Àjànàrò lónìí, mo paláṣẹ kó gbòòrò jáde, orò kó dún nùmùnùmù, odò kó dún yùmùyùmù, kó dún yùmùyùmù. Àgbàlá ògbòrò àfigbọ́lá kí wọ́n ṣí àdó kúrò nínú ìlú. Ẹ̀wí ayéwì ẹ̀gbọ̀rún dà.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ìyá wa, ìyá yìí lẹ́wà, ẹ mọ bẹ́ẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí o. Ta ni? Kábíyèsí tí wọ́n jànà pé kí wọ́n fi orò ilé yín lù o. A ọ̀rọ̀ àwọn wo? Ó ti ní wọ́n fi orò ilé yín lù o.
Ìyá wa, ẹ má pé mo sọ fún yín, mo rí yín náà.
O ọkọ mi ó ṣoríire, yọ̀ọ̀dà fún ọ. Èmi fòrò lé mi nílùú. Irú kábíyèsí wo? Àlá tí ò ní lè ṣẹ. Wọ́n wá dúró báyìí, wá dúró báyìí, wá dúró àná. Ìwọ wọn bá ẹjọ́ máa yanjú rẹ̀. Ètí kíní gbọ́, èmi ni wọ́n àforò lé ńlù. Èèwọ̀ kì í ṣèmi kójú ọmọ ríbi gbogbo ara lògùn èmi kọ́ wọn ò forò lé ńlẹ̀ yìí, ìyà ní í jiyàn. Kò jù bá ń lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù báwọn náà.
Bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ onírọ́ ló nǹkan.
Tó máa lọ tiẹ̀ o.
Bó bá tiẹ̀ tún jẹ́ géńdé ni arọ́rọ̀ sọ lórí ẹ̀.
Bá ní.
Tó jẹ́ pé tegun-tegun ni wíwò rẹ̀.
Ìpín.
Sórí ìhàn yín báyìí tó dé yìí, àyè ọgbà ọ yọgbọ̀n lé yọgbọ̀n lóko.
À ń jayé lọ́kọ̀ bí àwọn ìjòyè ní ọ.
Mo dé sí yín lọ́rùn. Wọ́n mi lù yìí, wọ́n mi lù yìí tìtìtìtì, wọ́n rú lù yìí gbùgbù gùdù gùdù ni wọ́n rú lù yìí. Níbo mo tún ti dé, mo dé sí yín lọ́rùn bí ìgbà tẹ jẹ̀gbẹ́ sú ni mo há yín lọ́rùn.
Irú àlá wo leléyìí? Àpẹẹrẹ ńlá ni wọ́n fi tó bàbá létí.
Àìlásọ lọ́rùn pàkà.
Ẹ ká pẹ̀lú ọmọ erin wo.
Ẹ ká pẹ̀lú ọmọ erin wo. Gbogbo rògbòdìyàn tí ń bẹ láàrin ìlú àti tá a tún wò lókè tí bá sọ pé ń bọ̀ yìí. Ń bọ̀ ń bọ̀ àwọn lèèyàn dẹ́ẹ̀dẹ́ ní báyìí ojú Nàìjíríà mọ́tò àbẹ́ ẹ̀gbọ́.
Òótọ́ ọ̀rọ̀ lọ sọ. Ohun tó bá sì yá kan kì í pẹ́ mọ́. Wọ́n ní ká jọ fọwọ́sowọ́pọ̀, òun lọ́wọ́ fi mọ́.
Ẹ wá wò àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tẹ̀yìn náà lẹ́ fẹ́ lọ rè mọ́ ṣe, ẹ lọ gbìyànjú àti ṣe. Èmi gangan ò sì ní dúró lábọ̀ gbogbo ìgbà yòówù tí nǹkan wọn bá lálẹ́ wù yóò bá mi lákùnrin, ẹ máa lọ. Ẹ sì máa rọ́wọ́ tèmi náà.
Àwọn èlò ní àwọ̀.
Ọ̀dà ọ̀dà jọ lọ́jà jọ. Ọ̀dà o, ọ̀dà o, ẹ rọra o, ẹ tètè gbéra lẹ̀ kóòrùn tó kàtàrí o. Ọ̀dà.
Ajá náà.
Láti bo.
Èmi ni, èmi ìyá Adó ni.
Ìyá Adó.
Èmi ni, kò sí nǹkan kan. Ọmọ mi tó bá yá, èèyàn ní bẹ lẹ́yìn òrò tó rò fi ń ké o, èèyàn ní sì ń bẹ lẹ́yìn apẹ̀rẹ̀ tán fi ń pè láyìgún. Ajá náà, ọmọ mi bọ́ bá yá.
A kí n múra lọ́wọ́ ìyá Adó. Ìyá Adó wọ́n á fara hàn. Àbí rògbòdìyàn tí ó ṣẹlẹ̀ ibi tí ó gbà wá rèé. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹni tí ó tẹ̀kọ̀ àtẹni tí ó rẹ̀ kọ̀ àmì báyìí láti kọ́ nájà rẹ̀ bí ọmọ tó lọ sí ìyá Adó.
Ẹ̀yin ayé o, ẹ̀yin ayé o, mo wá pè yín o. Ẹ sọ kòkò yìí di kòkò ayé fún mi. Kẹ́ ẹ mọ́ bá ń pọnmi sínú. Ẹ bá ti bá ń pọnmi sínú rẹ̀, kí n mọ́ bù, kí n mọ́ lò ó. Ẹ n tó ń bá ṣe ń lẹ̀ yí àtẹ̀gbẹ́ ni ẹjọ́ jẹ́. Akọ ajá abojú mẹ́rin, abo ajá abojú mẹ́rin, akọ ajá abojú 16. Ẹ wá máa pọnmi sínú kinní ìfún mi kí n máa mú. N tí ń bá ṣe ń lẹ̀ yí àṣegbé ni ẹjọ́ jẹ́. Torí wípé kí ni béèyàn bá lóun kọjá ààyè rẹ̀ tí ń bá tọ́ mi sí lẹ́nu látọjú oorun, ó parí ti ẹnu. Béèyàn bá kọjá ààyè rẹ̀ tí ń bá mọ́ mi tí ń bá wo sùnsùn báyìí tí ń bá wọ́n sí i láti ẹ̀ bá nù. Ní tí ń bá ti ṣe ńlẹ̀ yìí àṣegbé ni ẹjẹ́ ọmọ jẹ́ o. Ẹ má jà pọ̀ ọ̀tá ọ̀ká mi o. Béèyàn bá lóun lágbára kan kó fi ṣe ra rẹ̀ o. Ewúrẹ́ mi o, ewúrẹ́ mi o, ewúrẹ́ ayé o. Ǹlẹ́ ǹlẹ́, mo wá fẹ́ rán ọ níṣẹ́ láàrin ìlú yìí ni. Iṣẹ́ tí mo fẹ́ rán ọ láàrin ìlú yìí, kọ́ ọ máa bá mú wọn ní kọ̀ọ̀kan, kọ́ ọ máa wẹ́ wọn wẹ́ẹ́, kọ́ ọ máa wẹ́ wọn wẹ́ẹ́. Tó wá rí gbogbo ẹ̀jẹ̀ wọn inú kòkò mi ni ọlọ́mọdé jẹ́ wọn sí. Má wàá gbójú mi sójú o, ojú àbẹ̀ ní olóòṣà ni ó gbé sójú. Ọgbọ́n, ojú àbẹ̀ ní olóòṣà òun ni ó gbé sójú. Ewúrẹ́ mi o, ewúrẹ́ ayé. Ǹlẹ́.
Wá sáyè mẹ́lẹ̀ o, ajínigbé mọ̀ sí àdúgbò lẹ́nu.
Kó má yẹ kí ibi kan ẹnìkẹ́ni wa.
Ẹ gbà mí o.
Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi.
Ṣé
Kí ni kí ló ṣẹlẹ̀?
ẹ gbà mí. Ewúrẹ́ ti pàkànjì. Elédùn ọ̀gbà nínú rògbòdìyàn tó wà ní ibẹ̀. Òkú rẹ̀ àbí èrè?
Eléyìí sì kù.
Èwo ń tí
Eléyìí má ti gbé gbùngàjà. Wo wo kójú má rí bi.
Wọ́n àbọ̀ wá lógún ẹ̀.
Ǹlẹ́ o ìyá Adó,
Ó ẹ káàbọ̀ sí dáadáa ni.
kí ló dé? Òǹkàlùkù ayẹ kó ṣe tiẹ̀ lọ́tọ̀. Àwòjọ ni wá lóòótọ́, ṣùgbọ́n àwòkáwo awo aláṣọ pípọ́n tó ń ṣe òun èmi ọ̀bọ ṣe. Kí ló dé tó máa lo ojú mi káàkiri ìlú? Èbó lójú tiẹ̀, àbí wọn a máa so ẹran mọ́ ẹran kẹ́kànrẹ́ pa ni? Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kọ́ rántí bó ṣe wọlé yìí o, rántí ohun tó lé ọ délẹ̀ yìí o, má tún bẹ̀rẹ̀ irú wà báwọn, kọ́ sórí ara rẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ mi ọgbọ́ràn jàre. Kí ni tó ṣe tójú òrìrí? Oore kí ló ṣe? O ti ṣe ń tójú òrìrí ni o ti sọ̀rọ̀, o ti ṣe nǹkan yìí, o ti mẹ́lẹ́dẹ̀, o ti wọ́n mọ́lẹ̀, o ti wọ́n ti pè lálágbára. Kó ẹ sọ̀hún, bàbá mi sọ o, bẹ́ẹ̀ mi ó ṣe máa lo tèmi mo ṣe ń lòun. Wọ́n àwọn gbà mí lọ́gàá, àwọn ọ̀dà mi mọ̀.
Bó ṣe máa lo tiẹ̀ ló ń ṣe lò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà mí, ìyá Adó, ó jù báyìí lọ ni.
Lẹ́ o, ní jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ọmọ yìí pé wọ́n fi orí mi sọlẹ̀ hàn yín ni? Ìfẹsẹ̀rìn wá, ààrẹ ní ọ̀, onílù ni mí. Bọ́ọ̀bá jáwọ́ ó kan àbùkù, ó sì kàn nínú yọ̀.
Ọmọ ìlú ni ọ́ lóòótọ́. Èmi tó ń wò yìí, Àtàbàtúbú àlejò ní mí tí mò ń sọ nílé kánrinkánrin.
Bọ́ọ̀bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó tẹ ó kàbùkù, àwọ̀ rẹ̀ ó sì ya. Ìmọ̀ sọ bẹ́ẹ̀ fún.
Ṣí ọ ìwọ níta ní ọ̀tẹ̀ tí ọkà àbùkù nílùú tán bí òun ti ń bó nílùú rẹ̀ náà ń bò lú ẹ̀. Ń sọ fún ọ wípé Àtàbàtúbú àlejò ni mí tó ń so nílé kánrinkánrin.
Ẹ̀yin ọ̀dọ́ ṣe rí ọ̀nà ń bọ̀ ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ lọ́wọ́ tá a wà yìí, ojú là ń mú tó o.
Ẹ̀hún kí ló kó tún ṣẹlẹ̀ o? Torí làwọn mi ní bàtà ń ké lóṣù ìfẹ́.
Yóò dà fún ọ. Lórí ọ̀rọ̀ ìyó òṣàní tí wọ́n ń dààmú wá ń lù yìí, tẹran wọn ń gbójú wọn kiri tí fi ń pa wá. Ṣé bá ti wá lajú wálẹ̀ rí táwọn wò wọ́n ràn?
Àdàfọ̀ ẹ̀lí tiẹ̀ ṣé yọ̀rọ̀ àṣeré lè má yàtọ̀ nínú ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n? Sórí ọ̀rọ̀ ni wọ́n fẹ́ fẹ́ kẹ́sọ́ nísìnyí, ọkọ̀ yálù jù mí lọ ní o, ẹlòmí lè bá ti jáde. Àmọ́ bá a bá ṣe wá fẹ́ ká dùgbà nínú ìlú yìí, òun kẹyẹ ká gbọ́ ká sì ṣe gbó tèmi bá ń fà mí káàkiri ilẹ̀ yìí kò jù bẹ́ẹ̀ lọ.
Tó bá rí bẹ́ẹ̀, ohun tó bá gba gidi ká fa gidi ṣe.
Báwo bá fagídí ṣe kò lè ṣe bọ̀rọ̀. Ṣé ẹ wá rí oníkùmọ̀ kó yọ kùmọ̀, onípọ́npọ́ kó yọ pọ́npọ́? Ìyá òun ló ń jẹ́ ìyá òòṣà, kò kàn mí. Orúkọ rẹ̀ ti níyì tẹ́lẹ̀. A lọ bá lé, a sì lù lórí fọ́.
Ẹ fún tó wá sọ̀hún, kò wá ní jáwọ́ ọ̀dọ́kùnrin nìkan, àtọ̀dọ́kùnrin àtọ̀dọ́bìnrin, àwa méjì á kóra wa pọ̀, á jọ lọ ni. Ntọ́ wá ní ká ṣe fún ìyá òun, á wà sí, àbí kò jù báwọn náà lọ.
Ṣé rí ọ̀rọ̀ tá a bá fẹ́ ṣe yẹ̀lẹ́ ká ṣe lónìí múlẹ̀ o. Bẹ́ẹ̀ nìkan kọ́ má dàrẹ̀ lílu wa, káwọn agbára àwọn gbarúmọlẹ̀ lù yìí kí wọ́n dà á ní o. Ẹ̀tọ́ ara fún bí gbogbo ni o kò látàárọ̀.
Kò lè ṣeé ṣe o, ká múlù ẹkùn ká mú lájà lọ́wọ́.
Dákun sọ fún mi, gbogbo àtótó nù rẹ̀ látòórọ̀, èmi ló dá lé lórí gan-an.
Kí ni ò dá lé lórí? Ṣé bá ti mọ òré tí ẹran yóò tó fi pa gbogbo wa tó ń lù yìí?
Òkú àfiyèsí, èmi wá gan ló fi àṣẹ báyìí. Ṣíṣe kú o, ṣé ní gbogbo owó kóra wa lẹ́yọ kọ̀ọ̀kan. Àgbálẹ̀ yóò sà lọ ni o. A sọ fún yóò sà pé ẹran rẹ̀ ti ń pa wá káàkiri ìlú lẹ́yọ kọ̀ọ̀kan. Kó dẹ́kun rẹ̀ o. Kò lè ṣeé ṣe o. Kò lè ṣeé ṣe o. Torí ẹni tí ò ní ìyá òǹdè gbẹ̀yìn, èmi ò lọ o.
Ẹ̀yin èèyàn wa, kí ló dé? Tí kúta bá ti pe ìpàdé ìlú báyìí, gbogbo yín ẹ̀ mọ̀ yanrin bọ́rọ́, ẹ̀ mọ̀ yanrin bọ́rọ́. Tó bá yẹ pé gbogbo àṣẹ yanrin bọ́rọ́ nù ni, ẹ dákun, ta ló kù tí ó ṣe é? Ẹ wò, àmọ̀ràn tèmi rè é, jẹ́ kí gbogbo wa àtàwọn obìnrin àtàwọn ọkùnrin ká kóra wa lọ sílé yóò sà, ká lọ pariwo lọ lórí pé gbogbo bàbàjẹ́ tí ń wù láàrin ìlú ti tó gẹ́, àbí bò ó ni.
Bẹ́ẹ̀ni. Ń gbọ́, mo gbọ́ nǹkan. Wọ́n ní ìwọ àtàwọn kan ẹ̀ ń pàpéjọpọ̀, ẹni ẹ fẹ́ lọ bọ́ yóò ṣàjà. Ń gbọ́, ṣó wà ń bẹ̀?
Mo wà nù wọn. Ẹ̀yin náà wò ó, ṣé bí ẹran yóò ṣàṣe ń pa gbogbo wa nínú ìlú yìí, ṣé ká mọ wòran ni? Èmi wà nù wọn. A fẹ́ lọ bá yóò sà ká fi yé wọn pé ní tí wọ́n ṣe kò dáa.
Níwọ tí mo ti gbẹ̀rí rẹ jẹ́.
Ẹ mọ́ gbẹ̀rí mi jẹ́.
Ó dáa náà, tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ èmi lẹ̀gbọ́n rẹ̀, àmọ́ tó bá wá kọrí tó wá lọ, gbogbo nǹkan tó bá lè rí inú bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ gbé wáyà yìí o.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ mú sọ yùn yùn ni kẹ́ mú sọ. Ṣé àwọn tí ẹran yìí tí wọ́n ń pa wọn, ṣé àwọn ṣe Elédùà ni?
Sódọ́dọ̀ ni.
Ẹ̀gbọ́n mi, mọ̀kànmọ́kàn lóye ń kàn, oyè tó kanra wò ń bò wá kanra ẹ̀dẹ̀ tí a tá a bá sọ́ra.
Ẹ̀dẹ̀ bo ní nǹkan.
Tó bá yìí lọ mú jẹ́ ńkọ́.
Ìwọ ló mú mú mi jẹ.
Ẹ wo ẹja Ẹ dájú wọn lọ, èmi ò lọ. Ẹ̀gbọ́n mi, yìí síwájú.
Mi mọ̀ ń sọ fún ọ.
Yìí síwájú ni.
Mo mọ̀ ń sọ fún ọ ọmọ yìí.
Ṣé bá ti mọ wòra wa ràn ní táàmì rí nǹkan sọ.
Ìwọ náà sì sọ̀rọ̀, ó dàbí bá sì ní kò sí kankan nu tó sọ̀rọ̀. Ẹ wo ya, àyè ńlá wá rí. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ìwà yìí náà ló jẹ́ ká jókòó sí àyìn.
Ẹ wo ìyá wa, ṣé bẹ́ẹ̀ sì fọwọ́ lẹ́ran tẹ́ mọ̀ òwá rè gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, ìyá ẹ bá wà kan ṣe sí i.
Ẹ má dára yín làmú, ṣẹ́ńgbọ́n, ẹ má dára yín làmú. Ṣáyé olè mi máa sọ fún mi wípé kò sí olè mi wà nínú ròmọdìyẹ yìí táwọn òdì òkè ìyá ò mọ̀, ṣẹ́ńgbọ́n. Ẹ wò lè bá jẹ́ pé jìnnìjìnnì ìyá lè bá mú yín ṣẹ́rẹ̀ mi lẹ̀ ń wò yìí, ìdílé akílì mi jáde o. Tẹ bá gbọ́ pé àràpá gba kéèmí fámi fámi ké gbègbèje, ṣẹ́rẹ̀ àmì ìjìnlẹ̀ lẹ̀ ń wò yìí, ọmọ akílì mi wà o. Yèyé lórí ibi tẹ́ ẹ bá lù ikú rè o, òun ló jẹ́ ká bá yín kó tó di pé ẹ bá lù ìjẹ́ tán ló jẹ́ ká bá yín o, ká lè mọ̀ gbèsè lé àbá máa gbé kẹ́yìn fáyín fáyín kẹsì làwa lọ yẹ kò jù bẹ́ẹ̀ lọ.
Tí n bá ní òye mi, mo purọ́ ní lọ́tún lóṣù wò ní wáyé tì.
Àṣẹ.
Ẹ̀ ní dòkú mọ́bi yín lọ́wọ́.
Àṣẹ.
Ẹ dákun, kí n tó bá gbogbo ẹ̀ lọ. Ta ló gbọ́ ìtàn ìlú Kúdẹ̀tì rí?
Ọ̀rọ̀ mi mọ̀ mo mọ̀.
Èmi mọ̀ pípọ̀ jù.
Ẹ gbọ́.
Àwọn ọmọ náà mi béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn pélé sí jù. Àwọn ilé sì wà wọ́n tí ìdáyé àwa ìtàn yẹn ṣojú ọlọ́tà akéré lìgbà yẹn. Ìtàn yẹn ṣojú wa ní ìlú tí wọ́n ti sọ pé wọ́n fẹ́ màjẹ́là.
Ó dà nínú ìlú Kúdẹ̀tì, eléyìí tó gbé ọwọ́ báyìí àti ìdà, kí ló ṣẹlẹ̀ sí?
Ìyá eré nu.
Eléyìí tó gbó tàbúntàbún rẹ̀ tó ṣe wá.
Wọ́n dèrè ìyá.
Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìtàn tí wọ́n sọ fún gbogbo yìí tí wọ́n ṣì ń làákàyè. Ìlú tógun bá ti jà, ìlú náà èròjúmọ́. Ìlú tógun bá ti jà, ìlú náà ráàyè. Èyí ń bá gbogbo ìlú tẹ́ ẹ bá ti rí tí wọ́n bá ti mẹ́lẹ̀yẹ, báwọn fẹ́ mẹ́lẹ̀yẹ, gbogbo rẹ̀ máa ń dojúrú ni. Ìlú Kúdẹ̀tì wọ́n fẹ́ mẹ́lẹ̀yẹ lójú pòórá, kò sẹ́yìn ẹyẹ báyìí kò.
Ò sí ń bẹ̀ mọ́.
Ìyá, ẹ jẹ́ mi ó sòótọ́ ọ̀rọ̀. Ṣé rí ọ̀pọ̀ àgbàlagbà ló ń bẹ́nu ìlú yìí o, tá a lọ bá wọn o, a rí pé ẹ ṣe é súnmọ́ ló jẹ́ ká tọ̀ yín wá. Ìyá, ẹ̀yin náà wo ohun tó ń ṣẹlẹ̀ nílùú yìí, gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ fún wa yìí kì í ṣe tiwa. Àwa fẹ́ mọ̀ dín tí nǹkan yìí fi ń ṣẹlẹ̀ gangan gangan, ẹ wá ní a má má jẹ. Bẹ́ẹ̀ náà bá ti ń bẹ lára wọn ni, ẹ jẹ́ á mọ̀.
Ó mọ̀ ṣe láàyè o. Èmi bí n tiẹ̀ bímọ tó kéré bí yín, mo sì lọ́mọ ọmọ tó kéré bí yín. Mo á gbọ́dọ̀ súré kọ́mọ ọmọ mi ó kú bí. Lóòótọ́ ń tẹ́ ń jà fún ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ ni. Torí kò sínú ìlú tẹ́yìn ẹ̀yìn èwe lè wà tí kò mọ lékú tárùn ọmọ lárùn tẹ́ sì máa wòran. Àmọ́ mo fẹ́ pè ìṣàkíyèsí, ẹ má máa jẹ́ o. Ẹ má máa jẹ́ o.
Ìyá, bàbá gbọ́ iye ní tẹ̀ ń sọ fún wa ni pé ká mọ́ máa jẹ ńlẹ̀ yìí, bàbá ti má jẹ ńlẹ̀ yìí, gbogbo ìlú òde rè.
Àbíyè tẹ́ ẹ fẹ́ rè bá àdàpè àjẹ́ tá ń pè níyàlóde, àbíyè alágbára ni. Bẹ́ẹ̀ rí pé n ò rìn súnmọ́ mọ́, mo fà sẹ́yìn lórí ọ̀rọ̀ àbíyè. Ẹ ṣọ́ra yín, ẹ má lè kọjá àbá, ẹ má má jẹ o.
Kò jù bá ń lọ, ẹ wò alátiṣe wa ó má ti ṣe ara ara, ẹ já mọ́ ọ lọ.
Ẹ̀yìn àìtí ìlè lọ o, èmi ní ìbéèrè kan tèmi ó bìyà ìyá ẹjọ́ nítorí Ọlọ́run o, èmi fẹ́ fi yín pé sí ẹ̀yìn wa lẹ́wà ni àbí ẹ̀sìn lẹ́yìn wa.
Bíi pé mo wà lẹ́yìn yín torí mo ní lọ́mọ ọmọ. Mo ní ilé ọmọ ọmọ náà ni mo fi kìlọ̀ fún yín pé ẹ má lọ.
Ọmọ lọ, ìyá ń bẹ lẹ́yìn wa, ọ̀sùn wa lẹ́yìn wa, ọmọ lọ. Ó ti yé wa ìyá, ó ti yé wa o. Ẹ ṣeun ìyá, wa ní bá o.
Àwa náà tó dára wá gbé, àwa tó dára wá gbé ká tó wá bí yín.
Ṣé ń gbọ́? Ẹ̀yin ní káwọn máa lọ. Àwa lọ ẹ gbélé gbọ́.
Ṣíọ. Ìyàwó mi ọ̀hún ṣo bẹ́ẹ̀ bá pé 12 ẹni ẹ̀yìn bá yọkọ̀ mi, ẹ̀yin á dáadáa bí ẹ̀yin ṣèbá àánú yín ló ṣe mí mo fi pé ẹ má lọ.
Bẹ́ẹ̀ ni o, ibi àforí ìpàdé àná ti sínú o.
Ẹ ṣé bíbí tẹ́ fi orí ọ̀rọ̀ sí ni pé ká lọ́dọ̀ yóò ṣàká lọ pariwo lé lórí. Ó ti yí ẹ̀dẹ́kun ẹjẹ́ á lọ.
Bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́sẹ̀. Sáwà mọ́ wa lajú wálẹ̀ kẹ́ran kan wá mọ̀ pa wákàkí, ìyún ò lè ṣeé ṣe.
Àwa wí tán lánàá, àwọn kan yọrí bọ́rọ́, àwọn kan yọrí bọ́rọ́. Àmì mi sọ fún wọn, àtọkùnrin àtobìnrin wa, gbogbo wa lájọ ṣiṣẹ́ yìí papọ̀.
Àwọn wo ní yọrí bọ́rọ̀? Káwọn yọrí bọ́rọ̀ káwọn ṣàṣe ra wa lóṣooṣù ọwọ́. Ẹ̀dẹ́kun ẹjẹ́ lọ́dọ̀ yóò ṣàká lọ pariwo lé lórí.
Ẹ ìyún náà dáa, ìyún náà dáa.
A ti sẹ́nu o.
Ẹ jẹ́ àtètè mọ́ ọ lọ.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, sólórí ibú ni gbogbo yìí.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo mọ̀ fẹ́ pé ìsàkíyèsí kan mọ̀ ni. Àkíyèsí tútù kọ́, mo fẹ́ ká mú lò kíákíá ni. Ẹ bí wọ́n ti ń kú nílùú wa lẹ́nujọ́ mẹ́ta yìí, bí ọmọdé ti ń kú ńlá kú, kí sì ní pa wọ́n? Ewúrẹ́ ni. Ewúrẹ́ tí sì ń pa wọ́n yìí ń ba èmi lẹ́rù o. Àmọ́ tèmi wá fẹ́ jẹ́ ń gbà yín ni pé ẹ jẹ́ àfìlú ilẹ̀ kásá lọ lùbò mi.
Filúlẹ̀ bíi ti bó o nílùú bàbá wa.
Ẹ̀yin sórí ọ̀rọ̀ ọlọ́mọ yìí sọ yìí, ọ̀rọ̀ ọlọ́gbọ́n sì ni. Ìwọ náà wo ọ̀rọ̀ tó sọ lẹ̀, ọkàn ga ni ọ̀ọ́ni làákàyè. Ó sọ̀rọ̀ kalẹ̀ nísìn nísìn, o sì fẹ́ mọ̀ ṣègbésẹ̀, o fẹ́ mọ̀ ṣègbésẹ̀ ká fìlú lẹ̀. Sórí bíbẹ́ wá lóògùn orí fífọ́, ó ní á fìlú lẹ̀ ká kó òǹbí nítorí pé ewúrẹ́ ń pa wọ́n. Tábà kó òǹbí tá gbàlú míì lọ, dákun sáwọn tí wọ́n fẹ́ máa pa wọ́n nílùú lọ́ọ̀ni.
Ohun tí mo fẹ́ kẹ́ wí gan lẹ́wí hùn. Ẹ wo, ṣe rí ìlú tá à ń lọ́hùn, bó bá jẹ́ pé nǹkan kan tó ń pa wọ́n bẹ̀, àjèjì ṣẹ̀ṣẹ̀ ni wá. Ibi tá a ti ṣẹ̀ṣẹ̀ dé, ohun tí máa ń pa wọ́n ò lè dá a mọ̀. Àmọ́ tó bá di pé a ti ń fura pé kí náà fẹ́ mọ dá wa mọ̀ débi pé yóò pa àwa náà, á sì tún fẹsẹ̀ fẹ́.
Bá a ṣe rìn táyì kúnu, bá a ṣe rìn láti ibìkan sí ibìkan táyì kúnu, ṣé nígbà bá kú òǹbí tá a kú sílé táwa lọ rí ikú sẹ́yìn òdi, ṣé n tó dánu.
Ibi wọn ní ojú ara kan fi sọrí.
Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kó lùlù o.
Ẹ̀gbọ́n mi, a ní lọ.
Wo a lọ, ṣùgbọ́n jẹ́ n ronú sí i.
Ẹ̀gbọ́n mi, ohun ẹ bá wí náà ni.
Ojúmọ̀ ara kan fi sọrí.
Ẹ jẹ́ ká máa fojú sọ.
Bẹ́ẹ̀ ilé ewúrẹ́ kan tí ó pa àkókò mọ̀.
Mo rò pé wéèrè tiẹ̀ ní ọ̀nà.
Ẹ jẹ́ gbámọ̀rọ̀ mi.
Ikú ni kò máa rò èmi.
Èmi ò wọ́n kúrò ibẹ̀ ewúrẹ́ nípa ẹ̀mí bá ga jùlọ ìwọ̀n ò bá yín láyé ni.
Ṣé ọ̀gá jù mí lọ? Tó bá kú ṣáájú mi sọ́pọ̀ jù.
Àjànà orò, àjànà orò gbà mí lójó ń gbọ́ lẹ́rùn. Máma wò mí ràn, wọ́n mà ti sọ mí lẹ́nu láàrin ìlú. Máma gbàlejò kọ́lọ́ máma jẹ́ ń ṣàlejò gbà kí n má ṣoore ṣe, kí n má má jẹ̀bi oore. Ìyá Adó tó wọnú ìlú èmi mọ́ máa gbà á lálejò. Tọ́màdí wípé màá ń lu àwọ̀ mi káàkiri, ń lojú mi, ń lẹ́sẹ̀ mi. Ayé mà ti sọ ń lẹ́nu gbogbo àwọn abiyamọ. Wọ́n máa hóràn yìí lẹ́nu ọ̀nà mi. Bóbi mo sọ ọmọ àwọn dàbọ̀ sí rèé o. Kí n bá wọn tọ́jú ọmọ àwọn o. Ẹ má gbà mí.
Ìyá, ẹni tí Olódùmarè ò lè mú, Olódùmarè ò ní dáa.
Mo ń jáde.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kábíyèsí.
Ẹni tó wọjú lẹ̀rù ń bà, àwa lẹ̀rù ń bà tó rà mọ̀ pé ìyá Adó ní gbáwó yín wọ̀. Àwọn aráàlú ọmọ ẹni bá bá pálọ̀ ẹ̀ lọ ya. Àmọ́ àwa látètè wọ́nà bá ṣe mú ìyá Adó. Òótọ́ ni àwa láwa bá ṣe gbọ́bọ̀ wọ̀gbẹ́, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀bọ̀ ògbéni wọ̀gbẹ́. Kọ́bọ̀ bá sì máa wà wá gbé awọ̀gbẹ́, a gbọ́dọ̀ tètè sábí ògùn. Ẹ̀rí tọ́rọ̀ bá rí báyìí nígbà ayé àwọn bàbá wa ń jọ̀hún, Ifá kan ni a máa sà. Òun ní káwọn ọmọ ifá mi àwọn là á kọ́ bí ewé ifá rẹ̀ bá ti pé àwọn ni wọ́n parí ẹ̀. Ewúrẹ́ ń jẹ́jẹ́ tó bá kún gbálà lọ.
Ẹ ọ wà lẹ́yìn kùlé mi.
Ẹ̀rí ewúrẹ́ ń jẹ́jẹ́ ó ti tán.
Àmúlò.
Ẹ wò tá a bá sàtẹ́wé ifá rẹ̀ bá pé kọ́ mọ́ gbàwọ̀ yín wọ̀ mọ́, kọ́ jẹ́ pé àwọ̀ àrọ̀nìmọ̀jà gangan ní gbówọ̀ ifá ò mú. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ṣe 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 mo dúpẹ́.
Ẹ fẹ́ fọkànbalẹ̀. Àmọ́ ẹ wo, ẹ mọ̀ ṣe lágídí o. Bẹ́ẹ̀ ni, torí tẹ́ ẹ bá ní ẹ bá mú lágídí, alẹ́ kúbóró ní ọ̀wọ̀n kan ló mọ̀ lọ́ọ́ retí pàmẹ́rù kọ́. Ẹ sì sùúrù. Ìbẹ́lẹ̀ ní ewúrẹ́ ń jẹ́jẹ́ ní àgbàlá.
Ẹ mo ní lágbàlá ẹ jọ rán kan nú àwọn ọmọ awo má wulẹ̀ fúnra rẹ̀ wọnú igbó.
Wọ́n wàá wò láàárọ̀ la ọ àmọ́ tá a sùn.
Ọ̀rẹ́ mi, àfi kí Elédùà ó ṣọ́ wa nínú ìlú yìí. Sórí àjàtúká níbi ìtàgbáàrí alúra wa bíi Bí ẹni pàdé jẹ́ mímọ́ láyé wa ni. Ṣé ẹ bẹ́ẹ̀ sọ fún mi ní ìsìn ni pé ṣe náà tó dàgbà tùká sí yín láàrin? Àfi bí èdì. Tó ṣe mọ tẹ́mi ń rò ní ọ̀rẹ́ mi. Èmi wò pé bí ilé ọba ṣe gbé èyí ó gbé lálá o, èmi á fi ìlú ilé o. Ó yẹ́nu sọ̀rọ̀ ni, ó yẹ́nu sọ̀rọ̀ sórí bó ṣe ń wò mí. Mo ti lọ. Ẹni tó bá wù ó tẹ̀lé mi, ẹni tó bá wù ó dúró sórí mo ṣe wà ọ̀rẹ́. Kódà mi kan lọ bá wí, wọ́n ti ń lọ báyìí báyìí.
Mo ti àwọn kí bí wọ́n ti sọnù.
Àlàmú, mo mọ̀ gbọ́rọ̀ kan.
Kíni?
Ọwọ́ náà fẹ́ fìlú lẹ̀.
Àwọn wo ni wọ́n sọ báwọn fún mi?
Mo ṣe gbọ́ náà ni mo ṣe bí ọ́.
Kì í ṣe pé mo fẹ́ fìlú ilẹ̀. Èmi ti múra tí wọ́n fìlú ilẹ̀ báyìí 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 ni. Mo ti pinnu lọ́kàn mi ni. Ẹ dákun ẹ̀gbọ́n mi, ṣé bí gbogbo èèyàn ti ń kúnnù ìlú ìlú dání? Ẹ mo tiẹ̀ tún wá gbọ́ tuntun. Wọ́n ní ìyá Adó ní dewúrẹ́ ti ń pa tọmọdé tàgbà. Ṣé lóòótọ́ ni ẹ̀gbọ́n mi?
Àlàmú, gbogbo ohun tójú ọmọdé bá rí kọ́ ni mo ń sọ. Kí n tiẹ̀ pẹ̀lú ìyá kan di kínní. Èmi ò wọ́n mi mọ̀ ń pa ẹ̀ ohun tó wí mi mọ̀ ń pa ẹ̀.
Béèyàn bá ti dàgbà jù náà àjẹ́ ní padà dà. Béèyàn ò sọ fún mi fúnra mi, ojú ìyá òun jojú ewúrẹ́. Ẹ̀yin ṣé mo ṣe rí wọn ni? Mo kàn sí tí wọ́n Fèmí ṣe torí èmi ò kó nu rí. Èèyàn tó bá dúró nu rí ni wọ́n pa. Ẹ̀yin wá kúrò ẹ̀ kúrò.
Àlàmú, kì í ṣe kó kú òní tó kàn án. Àbí ká abelédùà kó bá a yanjú gbogbo ohun tí ń ṣe rògbòdìyàn nínú ìlú yìí.
Ìyá kábílẹ́dùà kó bá wa pàyà adó tí ń de ewúrẹ́, ohun tó yẹ ká sọnù. Èmi ò kó nu wọ́n fìlú ilẹ̀.
Àlàmú. Ó dáa. Mo wí tèmi náà.
Ó ẹ jàre, ẹ kújọ́ mẹ́ta, gbogbo lé ń kọ́ ẹ lẹ́.
Ó ti pẹ́ tí mo ti fẹ́ rí yín o. Elédùà ló ní kí n ṣalábàápàdé yín lénìí. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlagbà lẹ máa ń pòwe, lẹ máa ń sọ wípé ọmọ onílùú àtẹ̀ jẹ́jẹ́, àwọn àjèjì nìkan ló máa ń tẹ̀ gìrìgìrì. Ó sì wáá dá mi lójú wípé tí àjèjì bá tẹ̀ jẹ́jẹ́, òun náà rí ilé ayé gbé, ayé á sunwọ̀n fún. Ṣùgbọ́n kí ló dé ìyá? Kí ló ń ṣe yín? Kí ló ń jó yín lọ́wọ́ tá ẹ̀ lè fi jólẹ̀? Ẹ sì wá mú gbogbo ẹ bẹ̀rẹ̀ sí pò lólúkúmuṣu. Ẹ mú gbogbo ìlú ẹ bà á jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń pa kúkúrú, bẹ́ẹ̀ lẹ́ ń pa gígùn, bẹ́ẹ̀ ṣe ń pọkùnrin, bẹ́ẹ̀ lẹ́ ń pobìnrin. Tẹ́ wá mú gbogbo ìlú tẹ́ wá ń jẹ wọ́n wọ̀nyí wọ̀nyí wọ̀nyí. Ṣé fẹ́ jẹ́ ni mò ń wò lẹ́nu yín? Ẹ̀jẹ̀ wà lẹ́nu yín bálabàla. Ìyá ẹ lọ ṣọ́ra yín o, ẹ má bàlú yìí jẹ́ o. Tẹ́ ẹ bá sọ pé ẹ bàlú yìí jẹ́, ẹ rí i pé ilẹ̀ yóò lanu, yóò gbé yín mi lóòyẹ̀. Ẹ kí lẹ ṣe? Ẹ kọ́ra yín dà sáwọn ẹ̀yin ìyá òṣì, ìyá rádaràda, ìyá sára. Ẹ kí lẹ ṣe?
Èmi àjẹ́. Èmi àjẹ́. Èmi àjẹ́. Ọ̀dà.
Jà fún mi, wọ́n lọ bá sà.
Ẹ lẹ́yìn ọkọ mi o.
Ìyá wa, akínyìn o.
Ọkọ mi, ṣé dáadáa ni? Ẹ ǹlẹ́, gbogbo ilé ń kọ́ o.
Akínyìn o. Ẹ ṣe pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́.
Ẹ ṣe pẹ̀lẹ́. Ẹ ṣe pẹ̀lẹ́.
Ẹ̀yin ọkọ mi, mo ní ń pè yín ni. Ẹ ǹlẹ́, ṣeun, ẹ ti dá mi lóhùn. Bẹ́ẹ̀ ṣé ń wò mí yẹ ẹ̀yin méjèèjì o, àjẹ́ ni mí.
Ẹ dákun, kí náà wí?
Akínkúnlé, kò yé mi náà ni. Bóyá kí n kọ tí ò tí kí n kọ sí wọn létí. Kí lẹ wí?
Mo lájẹ́ ni mí. Gbogbo tí ìṣẹ̀lẹ̀ ń lu yorí mi ni èmi ni mò ń dá bí ẹdun tí mò ń rọ̀ bí òwe.
Ẹ wá gbà mí. Àlámọ̀ lélẹ́yìí, ẹ gbogbo ẹ wá gbà wá aráàlú. Àjẹniyín.
Yááyín.
Ẹ wá pè wá. Ẹ pè ṣé tó ẹ dákun, ṣé torí eléyìí lẹ ṣe pè wá padà? Ẹ lè jèrè o.
Àmọ́ ṣe pé
Ẹ lè jèrè o.
èpè ò ṣe nǹkan kan.
Ọ̀bọ ìjèrè lẹ́yìn gígẹ́dú ẹ lè jèrè. Ajá yìí lẹ́ ń bẹ́ ń di gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí.
Ńgbà wọn ọba ti gbọ́ tẹnu ìyá wọn tí wọ́n bá ti ṣe ní tí ò yẹ kí wọ́n sì mú ọmọ lẹ́fẹ̀ẹ́.
Ìjẹta oníjẹta yìí la tún gbọ́ ti Àkànjí tí ń bẹ lọ́nà odò tán ló kú. Ẹ̀yin lẹ́pa.
Èmi ni.
Kúnlẹ̀ abiyamọ, ẹ̀yin lẹ́pa Àkànjí.
Èmi ni.
Ìyá, aṣọ yín ó yà lẹ́gbẹ̀ẹ́ ni.
Aṣọ mi, aṣọ wo ni ń ya?
Ìyá, ẹ lè mọ orí bọ́, ó yẹ kán pa yín ni. Ẹ ṣe yẹn.
Ìyá, ìyá, ìyá,
Ẹ mọ̀ pa mí, ẹ mọ̀ pa mí, mo ní wí fún yín pé ọmọ dáadáa ni yín ló jẹ́ ń sọ fún yín.
ah, ah,
Yín lè ṣe nǹkan kan fún yín, yín lè fi nǹkan kan ṣe yín.
ìyá, èmi ò sọmọ dáadáa o. Ẹ̀yin náà mọ̀ mí nílùú wa, èmi ò sọmọ dáadáa o. Tí n bá farabalẹ̀, tí n bá kíní yìí, tí n bá ṣubú yìí, àjẹ yóò.
Má wulẹ̀ ṣubú mi, ó jèrè yọ̀dà fún mi.
Àwọn ọmọ ọlọ́mọ sì kú pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Wọ́n kọjá yé wọn ni.
Wọ́n rìn ọ̀la náà láàárọ̀ yà láàárọ̀ ìlà gbọ́ pọ́kú. Ẹ̀yin náà lẹ́tún pa àbí.
Èmi ni o.
Òfò lómi ẹ̀fọ́ ṣe òfò lẹ́ṣin. Ẹ dákun já wọn lọ.
Ẹ má wulẹ̀ ṣépè, ẹ má wulẹ̀ ṣépè.
Àtúndó pẹ́ yóò pa wá o.
Yín ńgbà náà wà kọ́ wá jẹun tójú òrìrì ni.
Má bínú ọ̀rẹ́ wa, má bínú. Ẹ ra ìyá wa o.
Ó jàre ọkọ mi, ẹ sóríire.
Ẹ ra o. Ẹ ra ìyá wa. Ṣé o, àdúpẹ́ ìyá wa.
Sẹ́yìn náà ti gbọ́.
Pé kí ni?
Mo lájẹ́ ni mí.
Ǹgbọ́n ìyá wa.
Mo ní àjẹ́ ni mí. Ṣé wọn ò sọ fún yín ni?
Ẹ́ gbogbo ara lóògùn ẹ̀.
Kójú mọ́ ríbi, gbogbo ara ló gbẹ.
Àjẹ́ nìyá.
Àjẹ́ nìyá.
Àwọn ọmọ òun ò gbọ́ ohun tẹ́ ẹ sọ dáadáa o.
Àwọn gbọ́n tí mo wí o.
Wọ́n gbọ́.
Wọ́n gbọ́, mo ní mo sọ fún wọn wípé àjẹ́ ni mí.
Ìyún nígbà yìí lẹ̀ ń pa kúkúrú tẹ̀ ń pa gúngùn gúngùn.
Èmi ni kì í ṣe yóò sà.
Ìyún pé yóò ṣàtàrò pé táwọn ojú rẹ̀ tàrò pé òun nípa yẹn òun kọ́ ẹ̀yin ni.
Ewúrẹ́ mi ní dá sẹ̀ríà fún ọ nílùú yìí. Sẹ́ẹ̀ni jẹun ni.
Ayé ẹ̀yin àtẹ̀ràn yín ò ní dáa.
Èpèrè ò lè ṣe nǹkan kan. Ọjọ́ máa lọ tiẹ̀ jẹ́jẹ́.
Kò ní sun ọ̀ fún yín. Arámọ̀kà ni ó pa yín.
Èè máa lọ tiẹ̀. Gbogbo ìlú ni wọ́n sọ fún fàjẹ́ ni.
Ọ̀nà lẹ́kùn sí.
Irọ́ ni máa lọ ti àwọn ò lè kú sọ́nà mọ́ àìsí èéfín.
Ọlátàkà ọláraka ọlátì kẹ̀kẹ́ yẹn gbadá. Àpàjẹ́ àpàjẹ́ mẹ́jọ àpàjẹ́ 16. Ẹ wo Adébíṣẹ́ má ṣe. Àgbọ̀lẹ́ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé torí ìyá ló la ṣe wà ní. Bẹ́ẹ̀ni. Lórí lásìkò tó fojú wa hàn nínú ìlú wa, tó ń di iṣẹ́ ẹranko ṣe ènìyàn, tó ń pa wá lọ́dọ̀ọ́, tó ń pa wá lágbà, tó ń pa wá léwe. Torí wọ́n ní àkínkò yàgò lọ́nà, adíẹ́fún ìgbọ̀ngàn tó ní wọ́n jẹ ní sàlábí omi. Wọ́n ní àkínkò yàgò lọ́nà, adíẹ́fún ọ̀nà àgà tó ní wọ́n jẹ ní sàlábí omi. Ìfà ló máa bọ ni kí wọ́n ṣe. Ìgbọ̀ngàn ló gbóhùn ẹbọ ló ṣe. Àwọn ọmọ èṣù tó ṣe ọ̀nà àgà tó fi gbóhùn ẹbọ tó fi ṣe. Ìwọ ìyàdó wá dé ọ̀nà àgà lẹ́yìn tó gbóhùn ẹbọ tó ṣe o. Lónìí ìyàdó okùn ẹ̀mí rẹ̀ rẹ o. Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Lẹ́ẹ̀mẹ́ta.
Ibà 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 alájà tó ń tó gbọ́rọ́, ibà aláṣẹ tó ń tẹ̀ kọlọ́run, ibà yíyá mi ọ̀pá kẹ́ Alákẹ́ alágọ́gọ́dẹ ajíbàjá kátọ́lẹ́gùn ìyá mi tí ẹ̀jẹ̀ lọ́tọ́ ti tún wà mí mo júbà yìí o, mo mọ̀dé bá ti júbà gbà yóò ro kọkalẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ tẹ̀kútẹ́lẹ̀ alákọ̀ọ́sọ onígbọ́kọ̀ mẹ́kọ̀ọ́dọ́ abíyàmẹ́kọ̀ onígbọ́kọ̀ mẹ́kọ̀ mẹ́ta tiẹ̀ rẹ̀ ó yẹ jẹ́ mi ní òtẹ̀mí torí ìyá àdó mo fi pè yí o. Ìyá àdó wọ̀lú, ó wọ̀lú wàrà, ó sì yẹ kọ́ pàtó, ó tọ́jú ilẹ̀ mọ́lẹ̀, ó ní kílẹ̀ yìí ìyá mi ó ṣe mo wá lẹ́sẹ̀ gudugudu ẹ̀ mọ́ye. Bẹ́ẹ̀ ni ìyá àdó máa ń pa kúkúrú ní ìlú tẹ̀mí wà. Èmi ò gíní ẹyẹ ṣẹ̀ṣẹ̀ fúnra jẹ́ra àgbà, èmi ìyálẹ̀gì tí n bá pa wọlé kú ìkẹgẹ́, tí mo pa wọlé kú ìkàgà, ìyálàyàtà ni ó sì ju ojú àgúdẹ̀wò láì sáwọ́ ẹyẹ ó ṣe ìwọ̀ wá gbọ́ ìyá àdó ibikíbi tó o bá wà. Igbó ńlá ni mo dé, mo gbọ́ wọn alágogo, ọ̀dọ̀ ńlá ni mo dé, mo gbọ́ wọn alùsẹ̀kẹ̀rẹ̀, mo gbọ́ wọn alùsẹ̀kẹ̀rẹ̀ tán, mo gbọ́ ẹ̀yìn ìyá mi ẹlẹ́yẹ. Ó yẹ gbogbo ògùn tí ń bẹ lára ìyá àdó pátá, bó ti wù kó tóbi tó, bó ti wù kó kéré tó, ó yẹ ẹ lọ bàjẹ́ o.
Ta ni ń perí mi? Ta ni ń pè mí? Ta ni ń pe kútíkú fẹ́ pa? Ta ni ń parùn tárùn fẹ́ sọ lọ́jọ́? Ta ni ń pè mí? Yọjú sí mi ń bolo wà.
Ìwọ ọmọ pálágbára kan bẹ́ẹ̀ nílùú, ṣé wọ́n mọ̀ ni? Ìwọ ń ta gírígírí ń bọ̀ bá wàá bá gbogbo òlù jẹ́ tó pọmọdé tó pàgbàlagbà tán, ta ló kù nílùú tá a máa jọba lé lórí? Wàá gbọ́ èyí tó ṣe yìí ó ti di mọ́.
Afẹ́fẹ́ ló máa rí, ò lè rí mi.
Inú afẹ́fẹ́ gan lọ gbà kú, ọ̀dà afẹ́fẹ́ ọ̀fẹ́ lọ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wàá gbọ́ o, ní kíákíá kó sáré tètè kó jẹ́ mi ní o.
Bọ́bá ṣe bẹ́ẹ̀ ni ń gbà.
Ẹ wọ̀dà padà, obìnrin padà, obìnrin padà.
Ẹ ṣarajọ ọyá agbára yẹ o, ẹ dáàbò padà.
Irọ́, àìpérí ikú kíkú ọ̀pá ni, àìpérú ẹ̀rùn kárùn sọ̀yàn lọ́jọ́. Irọ́ ló pa, irọ́ ló pa, kì í ṣèmi, kì í ṣèmi o.
Ẹ ọjọ́ pòórá àtàfẹ́fẹ́ ni. Mo dúpẹ́ ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ Àjíbọ́lá ọmọdé ọ̀rọ̀ tí gbẹ́nu lẹ̀ kún yànmùyànmù, mo dúpẹ́ lọ́yìn bọ́ ọba táyé wá ọ̀pọ̀ ọ̀rá pẹ̀lú gbogbo nǹkan ọ̀ṣọ́ ọ̀tún ṣerú ẹ̀ mọ́. Àlẹ́yà.
Irọ́, èèwọ̀, kàkà kílẹ̀ kú ilé ọ̀sà ni ó yẹ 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 yẹ. Ayé dìrọ̀ mọ́bìrì wọn láwọn pòbìrì, ayé dìrọ̀ mọ́bìrì wọn láwọn pòbìrì, kàkà kí wọ́n pòbìrì ara wọn ni wọ́n pa, ara wọn ni wọ́n pa, kì í ṣe ní. Ah ah ah! Igbógun àtàrí dìde wọn láwọn pakọ̀, igbó àtàrí dìde wọn láwọn pakọ̀, kàràn kí wọ́n pakọ̀ wọ́n para wọn ni, ara wọn ni kí wọ́n fi ṣe. Ayé o, ayé o, ayé o, ayé o, ah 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 ah, ayé o, ọ̀dà